Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí àṣeyọrí ṣe dé bá ibùdó ìfọpo ti ìlú Port Harcourt. Ọ̀kan lára àwọn alákòóso fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ wípé láìpẹ́ láì jìnnà Ààrẹ Tinubu yóò yọ̀ǹda Nnamdi Kanu. Ẹni tí ó jẹ́ amúlùúdùn lórí ẹ̀rọ ayélujára Very Dark Man ló ti sọ di mímọ̀ fún àjọ EFCC láti gbé pátákó lé Yahaya Bello lọ́wọ́ tí wọ́n bá ti rí ọwọ́ tó nítòótọ́. Ọbásanjọ́ ló ti sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe ń gbé ìròyìn ẹ̀jẹ̀ ikú nípa rẹ̀ káàkiri ló jẹ́ ìyàlẹ́nu sí òun. Arákùnrin kan ni wọ́n ti wọ́ lọ sí ilé ẹjọ́ májísrèètì ní ìlú Ìbàdàn látàrí bó ṣe gbá arákùnrin kan tó fẹ́ jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló ti lọ́ọ́ fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ti ikọ̀ Super Eagles. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Tàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Oyèyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ni wọ́n ti gbé oríyìn fún látàrí ìgbìyànjú wọn láti ṣe àfikún ìpèsè epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ìṣòro lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Wọ́n ní ìgbésẹ̀ yìí bákan náà ni yóò mú àyípadà ọ̀tun bá ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbìmọ̀ tí wọ́n jẹ́ ti àjọ kan tí wọ́n pè ní Niger Delta Intelligentsia Team ni wọ́n gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbìyànjú wọn tí wọ́n ṣe lásìkò yìí láti rí i pé ibùdó ìfọpo ti ìlú Port Harcourt ó ṣe àṣeyọrí lásìkò ètò ọrọ̀ ajé. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde yìí tó wá láti ọwọ́ ààrẹ ẹgbẹ́ náà àti akọ̀wé ẹgbẹ́ náà. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ sí iwájú ní pé pẹ̀lú bí nǹkan ṣe dé dúró lásìkò yìí, ìṣèjọba orílẹ̀-èdè yìí sì gbìyànjú láti rí i pé àṣeyọrí dé bá ibùdó ìfọpo ti ìlú Port Harcourt, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àṣeyọrí yìí ni yóò wà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà títí láéláé. Wọ́n sọ di mímọ̀ pé pẹ̀lú ìṣòro tó ń kojú orílẹ̀-èdè àgbáyé, èyí tó fi mọ́ ìjà ogun láàrin orílẹ̀-èdè Russia àti Ukraine àti Israel àti Arab, tó fi mọ́ àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ìdojúkọ, ni ó ti dàbí pé ó fẹ́ mú ibùdó ìfọpo náà wá sí ìdánudúró, ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà kò rí bẹ́ẹ̀ lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹnìkan tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ti ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, aṣojú Bianca Odumegwu Ojukwu, ni ó ti fi èròǹgbà ìdánilójú rẹ̀ hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa yọ̀ǹda ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Mazi Nnamdi Kanu ní àìpẹ́. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ayẹyẹ ìrántí ẹlẹ́ẹ̀kẹtàlá irú rẹ̀ fún Chukwuemeka Odumegwu Ojukwu ní ìlú Owerri ní ọjọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé òun gbàgbọ́ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ní ìmọ̀ àti òye nípa yíyọ̀ǹda Nnamdi Kanu, wípé ó ṣe pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà, àti pé tí wọ́n bá yọ̀ǹda rẹ̀ yóò fi ojú àwọn aṣebi oníwà ọ̀daràn hàn tí wọ́n ń lo ìtìmọ́lé Nnamdi Kanu láti ṣiṣẹ́ ibi ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú nígbà tí ó kọminú nípa ti pé ẹni tí ń ṣe Ojukwu tí ó jẹ́ ọ̀kan gbòógì ní gúúsù ìlà oòrùn bó ṣe fi ayé sílẹ̀ tó wá di wípé apá bẹ̀ ni ó jẹ́ ibùdó ìdàlúrú ètò ààbò tí ó fi ẹ̀gbẹ́ wọn gànà, èyí tó mú kí àwọn èèyàn fi ilé wọn sílẹ̀ máa sá àsálà fún ẹ̀mí wọn. Ó wá sọ di mímọ̀ pé òun rọ̀ wọ́n kí wọ́n di ọ̀kan, kí wọ́n bára wọn ṣe, kí wọ́n sì ní ìṣọ̀kan láàrin ara wọn.
Ẹnìkan tó jẹ́ amúlùúdùn tó gbajúgbajà lórí ẹ̀rọ ayélujára Very Dark Man ló ti gbéná wojú àjọ EFCC ní pé kí wọ́n ṣe àwòrán jáde níbi tí gómìnà àná ti ìpínlẹ̀ Kogi Yahaya Bello ti gbé pátákó dání gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe fún àwọn ènìyàn tí wọ́n bá rí ọwọ́ tó. Very Dark Man ló sọ eléyìí lójú ẹsẹ̀ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọwọ́ ti ba Yahaya Bello, èyí tí wọ́n gbé káàkiri lójú òpó abẹ́yẹfò Twitter àti ojú òpó àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ mìíràn. Wọ́n sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ni òun ti gbọ́ wípé agbẹnusọ fún àjọ EFCC Délé Oyèwálé ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé Yahaya Bello ni wọ́n ti rí ọwọ́ tó ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná. Eléyìí ló wá mú kí Very Dark Man fi èsì lórí ìgbésẹ̀ náà wípé òun yóò rọ ẹni tí ń ṣe alága àjọ EFCC àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé kí wọ́n ya fọ́tò àwòrán fún Yahaya Bello kí wọ́n sì gbé pátákó lé lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń ṣe fún àwọn ènìyàn tí wọ́n bá rí ọwọ́ tó wípé wọ́n ní ọwọ́ sí ìwà ìdàlúrú nípa ti ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó wá sọ di mímọ̀ pé kóun tó lè gbàgbọ́ wípé ọwọ́ ti ba Yahaya Bello kí wọ́n ṣe ohun tí òun sọ fún wọn nípa gbígbé pátákó pẹ̀lú àkọlé wípé wọ́n ti rí ọwọ́ tó lé lọ́wọ́. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti kọminú nípa ti ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri ojú òpó abánidọ́rẹ̀ẹ́ àti àwọn nǹkan mìíràn nípa ti ikú rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ òun ni ó sọ eléyìí di mímọ̀ ní pé ọjọ́ kan ni òun jí tí òun sì rí ìròyìn yẹn tí ó ń rìn káàkiri ojú òpó ayélujára ní pé òun ti jáde kúrò láyé. Ó ní eléyìí ló dé bá òun lójijì tí ó sì bá ìjákulẹ̀ pàdé lọ́pàá ọ̀dọ̀ tí òun. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan ní ìlú Òṣogbo lọ́jọ́ Ìṣẹ́gun àná ni ó sì ṣí ìwé ìrántí kan ọ̀rọ̀ yìí. Ó ní lọ́jọ́ tí òun ríru ìròyìn eléyìí ń pé òun ti jáde kúrò ní ayé, òun pé mọ̀lẹ́bí òun sì bá wọn sọ̀rọ̀ wípé kí wọ́n má da àwọn ẹni yìí lóhùn wípé ìròyìn ẹlẹ́jẹ̀ òun ni wọ́n gbé káàkiri. Níbi tí Ọbásanjọ́ ti sọ̀rọ̀ ní èdè Yorùbá ni ó ti sọ di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n burú ni wọ́n wà lẹ́yìn nǹkan wọ̀nyí tí wọ́n fẹ́ jẹ́ kí òun jáde kúrò láyé. Ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí Ìyágànkú ní ìlú Ìbàdàn ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n mú arákùnrin kan wá, ẹni ọdún 38, Babáfẹ́mi Ògúndélé, látàrí bó ṣe gbá arákùnrin kan tó ń gbìyànjú láti jápa ní owó mílíọ̀nù 15 náírà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé wọn kò fi orúkọ arákùnrin náà hàn, ibi tí arákùnrin náà ń gbé wọn kò fi léde, ṣùgbọ́n wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó ṣe ohun tí wọ́n fi kọ́ lọ́rùn yìí. Ṣáájú ni ẹni tí ń ṣe olùtakò ní ilé ẹjọ́ Ọ̀gbẹ́ni Hakeem Akinoye ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé arákùnrin yìí ló gbá arákùnrin náà ní oṣù kẹfà ọdún tí a wà yìí lórúkọ wípé òun yóò bá ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú jíjápa kúrò lórílẹ̀‐èdè ní Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé lẹ́yìn tó tẹ́wọ́ gbọ́wọ́ yìí ló dà á sí àpò ara rẹ̀ tó sì fi àwọn tó kù ṣe ìhùwà tẹ́tẹ́ gẹ́gẹ́ bí ó ti ṣe fi ṣe. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́, nígbà tí wọ́n bi arákùnrin náà léèrè, ó ní kí wọ́n dáríjì òun pé òun kò jẹ̀bi ẹ̀sùn náà. Gẹ́gẹ́ bí ó ti wá ṣe jẹ́ ní ilé ẹjọ́ lánàá, adájọ́ májísírèètì náà arábìnrin Ọlábísí Ògúnkànmí ló ti wá gbà wípé arákùnrin yìí ló jẹ̀bi ẹ̀sùn náà. Ó wá gba onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 7.5 mílíọ̀nù náírà pẹ̀lú ẹni tó dájú méjì tí wọ́n nírúfẹ́ owó náà ní ọwọ́ nígbà tó sún ẹjọ́ náà sí ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2025. Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀dọ́ Manchester United Jonathan Hughes ni ó ti sọ di mímọ̀ pé òun nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá àti agbábọ́ọ̀lù àná Austin Eguavoen ni ó ṣe bẹ́ẹ̀ ló ti mú orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles dé ibi ìdíje ife ẹ̀yẹ Ilẹ̀ Adúláwọ̀ ti ọdún 2025, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n sì ń wòye láti yan ẹnìkan tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèrè fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Hughes yìí ni ó ti fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Rotherham United. Eléyìí ló jẹ́ kó fi ọ̀rọ̀ rẹ̀ léde láti sọ di mímọ̀ wípé òun ti fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun yóò nífẹ̀ẹ́ sí iṣẹ́ yìí tí ó bá lè tẹ òun lọ́wọ́, látàrí bí òun ṣe gbàgbọ́ pé àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ́ eléré ìdárayá tí wọ́n sì ní òkun àti agbára tí wọ́n sì kún fún ẹ̀bùn iyebíye. Èyí ni òun nífẹ̀ẹ́ sí tí òun sì fi orúkọ sílẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àṣeyọrí tí ó wáyé láti ibi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt. Ẹnìkan tí ń ṣe alákòóso lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò yọ̀ǹda olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu. Ẹni tí ń ṣe àmúlùdùn orí ẹ̀rọ ayélujára Very Dark Man ló ti sọ di mímọ̀ fún iléeṣẹ́ àjọ EFCC láti ya àwòrán Yahaya Bello pẹ̀lú pátákó tí wọ́n bá gbé lé lọ́wọ́. Wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé ìyàlẹ́nu ló máa ń jẹ́ fún òun tí òun bá rí ọ̀rọ̀ ikú rẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Arákùnrin kan ni wọ́n ti mójú rẹ̀ bá ilé ẹjọ́ májísírèètì ní ìlú Ìbàdàn látàrí pé ó gba arákùnrin kan tó ń gbìyànjú láti jápa. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Jonathan Hughes ló ti fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn eré ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.